Shout hallelujah.
Àdúrà fún ọ̀sẹ̀ tuntun.
Prayer for the new week.
A yin Ọlọ́run lógo ẹni tí ó fún wa ní oore ọ̀fẹ́ láti wà láyé
We exhort God who has given us the grace to be alive and to be on our post.
àti láti wà láàyè. Ọlọ́run tó pa wá mọ́ tí ò fi wá lé ikú lọ́wọ́ kílẹ̀ ò tó mọ́.
He who has not given us to the judgment of death daybreak.
Ọlọ́run tó jẹ́ ká rí ìmọ́lẹ̀ ọjọ́ tuntun.
God who has made us to see the new day.
Mo wí pé ògo ni fún orúkọ rẹ̀.
Say, glory be to the name.
Ẹ jẹ́ á máa ju ọwọ́ sí Ọlọ́run.
Let's wave our hands to him.
Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí mo wà láàyè,
Agbára mi kọ́. Wíwá tí mo wà láyé, ògo ni forúkọ rẹ̀.
Mo ní wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Hallelujah.
Wíwá tí mo wà láyé, agbára mi kọ́. Wíwá tí mo wà láyé, ògo ni forúkọ rẹ̀.
Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa jọba lọ.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa.
Lórí ayé wa.
Máa jọba lọ, Olúwa.
Jọba lọ.
Máa jọba lọ, Olúwa.
Torí pé
Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa.
Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́. Lóhùn òkè.
Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa.
Mo jí láyọ̀,
Bàbá mo dúpẹ́ o.
For the last time.
Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o.
Bàbá gbà arúgbó ọjọ́, bàbá gbà arúgbó ọjọ́, arúgbó ọjọ́ o, àwọn ọmọ rẹ ló ń kí ọ. Bàbá gbà.
Arúgbó ọjọ́,
Arúgbó ọjọ́ o, àwọn Ọwọ́ méjì méjì.
ọmọ rẹ ló kí ọ.
Bàbá gbà arúgbó ọjọ́, bàbá gbà arúgbó ọjọ́, arúgbó ọjọ́ o, àwọn ọmọ rẹ ló ń kí ọ.
Bàbá àgbà, arúgbó ọjọ́. Bàbá àgbà, arúgbó ọjọ́.
Arúgbó ọjọ́ o, àwọn ọmọ rẹ ló ń kí ọ. Bá a ṣe fẹ́ kí Ọlọ́run láàárọ̀ yìí ò dáa o.
The way we are praising God this morning is not good.
Tọ́mọ yín kan bá gbẹ̀gbẹ́ yín kọjá láàárọ̀ kẹ́ mọ́mì good morning.
You say, Ma, good morning.
Ṣé mi ló ń kí báyẹn?
Am I the one you're greeting that way?
Ṣé báwa náà ṣe máa kí ọ?
Is that how we greet God?
Ìwọ onílù tó ń lùlù yẹn o lù kó bá bí kò ń tẹ̀lé lù mí lẹ́yìn, ó yẹ kó jọ dọ́gba ni.
You should beat.
Má gbàgbé pé olórin onílù lèmi náà.
Don't forget I'm an instrumentalist.
Ó máa bá ìlù yẹn ń wà lẹ́yìn. Bàbá gbà arúgbó ọjọ́, bàbá gbà Arúgbó ọjọ́, arúgbó ọjọ́ o, àwọ̀ ọmọ rẹ ló ń kí ọ.
Bàbá àgbà, arúgbó ọjọ́. Bàbá àgbà, arúgbó ọjọ́. Arúgbó ọjọ́, àwọn ọmọ rẹ̀ ló ń kí ọ.
Ọwọ́ rẹ méjì méjì sọlọ́run àgbáyé, ọba tó dá ọ sí, ọba tó dá mi sí. Eternal Rock of Ages, Eternal Rock of Ages, I worship you, I adore you. Eternal Rock of Ages, Eternal Rock of Ages.
Eternal Rock of Ages, Eternal Rock of Ages, I worship you, I adore you. Eternal Rock of Ages.
Bàbá àgbà arúgbó ọjọ́, bàbá àgbà arúgbó ọjọ́, arúgbó ọjọ́ o, àwọ̀ ọmọ rẹ ló ń kí ọ.
Bàbá àgbà, arúgbó ọjọ́.
Ọwọ́ dà.
Bàbá àgbà, arúgbó ọjọ́. Arúgbó ọjọ́, àwọn ọmọ rẹ̀ ló ń kí ọ.
Mo wí pé bàbá àgbà arúgbó ọjọ́, bàbá àgbà arúgbó ọjọ́, arúgbó ọjọ́ o, èmi ọmọ rẹ ló ń kí ọ. Ẹ ṣé.
Bàbá àgbà, arúgbó ọjọ́.
Arúgbó láéláé.
Bàbá àgbà, arúgbó ọjọ́. Arúgbó ọjọ́, àwọn ọmọ rẹ̀ ló ń kí ọ.
Bóyá arúgbó ọjọ́ o, àwọn ọmọ rẹ ló ń kí ọ. Ọwọ́.
Arúgbó ọjọ́, àwọn ọmọ rẹ̀ ló ń kí ọ.
Arúgbó ọjọ́ o, àwọn ọmọ rẹ ló ń kí ọ.
Arúgbó ọjọ́, àwọn ọmọ rẹ̀ ló ń kí ọ.
Mo ní arúgbó ọjọ́ o, àwọn ọmọ rẹ ló ń kí ọ.
Arúgbó ọjọ́, àwọn ọmọ rẹ̀ ló ń kí ọ.
Tó bá rí bẹ́ẹ̀, Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Olúwa mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Lórí ayé mi mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo
Mo dá mi sí mo yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo
Mo pa wá mọ́ a yìn ọ́ lógo.
Bàbá mo yìn ọ́ lógo bàbá.
Bàbá mo yìn ọ́ lógo.
Mo yìn ọ́ lógo.
Olórí ayé arán mi bá mi ṣe. Àtàbàtúbú Olódùmarè. Gbanigbani tí à ń sáyá. Ọlọ́run tó ń jẹ́ èmi ni o. Bàbá àgbà arúgbó ọjọ́. Bàbá àgbà arúgbó ọjọ́. Arúgbó ọjọ́ o, àwọ̀ ọmọ rẹ ló ń kí ọ. Ẹ kí
Bàbá àgbà arúgbó ọjọ́.
Arúgbó láéláé.
Bàbá àgbà arúgbó ọjọ́.
Arúgbó lórí kẹsẹ̀.
Arúgbó ọjọ́, àwọn ọmọ rẹ̀ ló ń kí ọ.
Mo ní arúgbó ọjọ́ o, àwọ̀ ọmọ rẹ ló ń kí ọ. Ẹ kí.
Arúgbó ọjọ́, àwọn ọmọ rẹ̀ ló ń kí ọ.
Ẹ kí. Ẹ kí. Arúgbó ọjọ́ o, àwọ̀ ọmọ rẹ ló ń kí ọ.
Arúgbó ọjọ́, àwọn ọmọ rẹ̀ ló ń kí ọ.
Arúgbó ọjọ́ o, àwọ̀ ọmọ rẹ ló ń kí ọ.
Arúgbó ọjọ́, àwọn ọmọ rẹ̀ ló ń kí ọ.
Arúgbó ọjọ́ o, àwọ̀ ọmọ rẹ ló ń kí ọ.
Arúgbó ọjọ́, àwọn ọmọ rẹ̀ ló ń kí ọ.
Arúgbó ọjọ́ o, àwọ̀ ọmọ rẹ ló ń kí ọ. Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seat.
Lóòrọ̀ yìí, ohun tí a fẹ́ sáré lọ yẹ̀wò tá ó fi gbàdúrà,
This morning, what we want to examine and to pray with,
òun náà ni mo pè ní èmi yóò là á já.
said, I shall be successful.
Mo dẹ̀rù pé ẹnìkan máa sọ bẹ́ẹ̀ ni o. Àwọn tí ò bá níṣòro nìkan máa sọ̀rọ̀.
It is only those who does not have battle should not talk.
Èmi tí mo níṣòro tí mo mọ̀ pé ìṣòro yẹn máa lọ sọ pé èmi yóò là á já.
I shall scale through.
Ọlọ́run fi ọ̀rọ̀ ìtùnú rán mi sí àwọn kan láàárọ̀ yìí.
God has given word of comfort to some this morning.
Tí a bá sọ̀rọ̀ ìtùnú yẹn tán, a ó sì lọ gbàdúrà.
We'll talk about this word of comfort, then we'll pray.
Ìwé Zekaraya orí 10 ẹsẹ̀ 11 àti 12 rẹ̀.
Zechariah
Orí 10, chapter 10 verse 11 and 12.
chapter 10. Verse 11 and 12.
Ìwé wòlíì Zekaraya orí 10 ẹsẹ̀ 11 àti 12.
Zechariah 10.
Ó kà báyìí pé yóò sì la òkun wàhálà já.
That red dog. Ye shall pass through this tribulation.
Ó mo rò pé ẹnìkan máa ṣàmì ni.
Yóò sì la òkun wàhálà já.
That ye shall pass through this strength.
Yóò sì lu ríru omi nínú òkun.
We see with the affliction,
Gbogbo ibú odò yóò sì gbẹ.
and they shall smite off of the sea,
A ó sì rẹ ìgbéraga Asiria sílẹ̀.
and thou shalt be dried up,
Ọ̀pá aládé Egypt yóò sì lọ kúrò.
and thou shalt put away the scepter of Egypt,
Èmi ò sì mú wọn lé nínú Olúwa.
and I shall make them strength in them.
Wọ́n rìn sókè sódò lé orúkọ rẹ̀.
They shall wake up and down in his name, saith the Lord.
Ní Olúwa wí. Èmi yóò là á já.
I shall pass through.
Ọ̀rọ̀ Ọlọ́run tó jáde sí ẹnìkan láàárọ̀ ire.
This is what the Lord to someone this morning.
Olúwa ní ìwọ yóò la òkun wàhálà yẹn já.
The Lord said, you shall pass through that trouble.
O ò ní kú sínú rẹ̀.
You will not die in it.
Èmi ò mọ wàhálà tó ń gba omijé lójú wa.
I don't know the trouble that is causing you tears.
Ṣùgbọ́n a rán mi láàárọ̀ yìí láti sọ fún ọ pé òkun wàhálà yẹn o ò ní rì sínú rẹ̀.
But I am sent this morning to tell you that that trouble, you will not die in it.
Oh my God, mo ló ò ní rì sínú rẹ̀.
You will not die in it.
Bóyá o tiẹ̀ tí ń wò pé kó kẹ́rù ẹ kúrò nílé ọkọ rẹ.
You're thinking of leaving your husband's place.
O máa là á já.
You will pass, you will skate through.
O tiẹ̀ tí ń wò pé wọ́n jẹ́ kí n padà sábúlé.
You're talking about going back to your village.
Tàbó ń gbóhùn mi láàárọ̀ yìí, ó ń wò pé jẹ́ kí n padà sí Nàìjíríà.
Or you are hearing my voice this morning, you want to come back to the country.
Amẹ́ríkà yóò gbè mí mọ́.
That this nation is not okay for me.
UK yóò gbè mí mọ́.
That this nation is not
A rán mi láti sọ fún ọ pé ó máa là á já.
I am sent to tell you, you shall pass through.
Àbí ọ̀rọ̀ ọmọ tó ń gbomijé lójú ẹ̀, o tiẹ̀ fẹ́ sọ pé, "No, I want to say you are not my child again."
Àbí ọmọ tó ń fún wàhálà fún ẹ, you want to leave that child?
Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu.
Hear the word of the Lord in my mouth.
Ọmọ yẹn máa mú ayọ̀ wọnú ayé rẹ.
That child will bring joy to your life.
Abógún gbèsè.
It is the battle of debt that has marred your job.
Òun ló da iṣẹ́ rú mọ́ ọ lọ́wọ́. Ó máa là á já.
You shall pass through.
Ọ̀rọ̀ Ọlọ́run ní ẹsẹ̀ 12 yìí, ó ní yóò sì la òkun wàhálà já.
And they shall pass through the sea.
Kí là ń pè ní òkun wàhálà?
What do you call the sea of trouble?
Ìṣòro tó fẹjú.
It is that big trouble, that strong battle,
Ogun tó le. Ogun tí wọ́n ti ń fi ń pèèyàn lórúkọ.
the battle you are named with,
Ogun tó ti pẹ́ ju bó ṣe yẹ lọ.
long time battle.
Ṣùgbọ́n báyìí ni Olúwa àwọn ọmọ ogun.
Thus says the Lord of hosts, you shall pass through,
Ó máa là á já. Ó ní yóò sì lu ríru omi nínú òkun.
and they shall dry up the rivers of the sea.
Ríru omi yẹn ó máa dákẹ́.
In that sea, they shall dry up.
Ogun tó ń gbórí sókè ní koríta àṣeyọrí yẹn.
The battle raising up at the junction of success.
Ríru omi ni.
It is a trouble.
Ó dẹ̀ máa dákẹ́ jẹ́.
It will dry up.
Ó ní a ó sì rẹ ìgbéraga Asiria sílẹ̀.
And they shall brought down the staff of Satan.
Gbogbo ogun tó ń gbéraga sí orúkọ Olúwa.
Every battle in the name of the Lord.
Gbogbo ogun tó ń fi àdúrà rẹ ṣe yẹ̀yẹ́.
Every battle mocking your prayers.
Láàárọ̀ yìí, ó máa wá wọn, ò ní rí wọn mọ́.
This morning, you shall find them and see them no more.
Ó ní ọ̀pá aládé Egypt yóò sì ṣí lọ kúrò.
And thou shalt brought out of Egypt.
Kí ni ọ̀pá aládé Egypt?
What is the scepter of Egypt?
Ó dúró fún àṣẹ tí òkùnkùn ń lò lé ọ lórí.
It stands as the authority the darkness is upon your life.
Ó dúró fún agbára òkùnkùn tí wọ́n fi ń gbógun tì ọ́.
It stands in terms of the power of darkness.
Lẹ́yìn ìpàdé àdúrà yìí, agbára yẹn máa domi.
After this prayer meeting, the power shall be consumed.
Ṣàmì dáadáa, agbára yẹn máa domi.
The power shall be consumed.
Ẹsẹ̀ 12, ó ní èmi ò sì mú wọn lé nínú Olúwa.
I will strengthen them in the Lord.
I will give them strength in the Lord.
Èmi máa jẹ́ kí wọ́n lé nínú Olúwa.
Ogun kógun ò wá ní súnmọ́dọ̀ wọn mọ́.
There are no battle that will come to thee.
Ogun ojú àlá ò ní ráyè mọ́.
The battles of the dream will not come again.
Torí èmi ò mú wọn lé.
I will strengthen them and they will fear no more.
Kò ní bà wọ́n mọ́. Ọ̀rọ̀ yẹn tẹ̀síwájú, ó ní wọ́n rìn sókè sódò lé orúkọ Olúwa.
They shall walk up and down in the name of the Lord.
Wọ́n rìn sókè sódò lé orúkọ rẹ̀.
They shall walk up and down in his name.
Lé Olúwa wí.
Thus says the Lord.
Ìyẹn ni pé wọ́n á rìn, wọn ò ní bọ́ sínú ìṣòro.
That means they will go. They will not fall to battle.
Ó máa rìn nínú ọ̀sẹ̀ yìí.
You will pass through this week.
Jálẹ̀ ọdún yìí.
Throughout this You will not fall to battle.
Wàá rìn, o ò ní bọ́ sọ́wọ́ ewu. Àwọn ọmọ rẹ̀ á rìn, wọn ò ní bọ́ sọ́wọ́ ewu.
Children will not fall to battle.
Ẹ jókòó.
Let's have a seat.
Ó ní yóò sì la òkun já.
They pass through the sea.
Ogun tó dàbí òkun níwájú rẹ̀ yẹn.
That battle like sea before you.
Ó máa là á já.
You shall pass through.
Ó ti gbéyàwó ń wojú Ọlọ́run fún ọmọ ni.
You are trusting God for a child.
Àkókò rẹ̀ tó toró máa là á já.
Your time has come for God, you pass through.
Ó kàwé gboyè òríṣẹ́ ni.
You have graduated and no You shall pass through.
Ó máa là á já. Dé lórí ẹsẹ̀ rẹ̀.
Rise to your feet.
A fẹ́ lọ gbàdúrà nìyẹn o.
We want to pray.
Mo fẹ́ kó kọrin àsọtẹ́lẹ̀ yìí.
I want you to sing this prophetic song.
Èyí tí àánú ń sọ ni mo mọ̀. Èyí tí àánú ń sọ ni mo fi ṣagbára.
Èyí tí àánú ń sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu o. Sọ bẹ́ẹ̀. Èyí tí àánú ń sọ ni mo mọ̀. Èyí tí àánú ń sọ ni mo fi ṣagbára. Èyí tí àánú ń sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu. Jẹ́ kọ́wọ́ rẹ máa dún ní méjì méjì. À ń sọ àsọtẹ́lẹ̀, òkun yẹn ó máa là á já. Èyí tí àánú ń sọ ni mo mọ̀. Èyí tí àánú ń sọ ni mo fi ṣagbára. Èyí tí àánú ń sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu o. Kí ló sọ lórí rẹ?
Èyí tí àánú sọ ni mo mọ̀.
Ó dá mi lójú o.
Èyí tí àánú sọ ni mo fi ṣagbára.
Èyí tí àánú sọ lórí mi àti ìdílé mi ni wípé
kò ní sí ewu o.
Ṣé ìṣòro yẹn ni ò jẹ́ kó lè pàtẹ́wọ́? Láti àdúrà ìlọ ò tún rí i mọ́. Jẹ́ kí àtẹ́wọ́ yẹn sọ dáadáa. Èyí tí àánú ń sọ ni mo mọ̀. Èyí tí àánú ń sọ ni mo fi ṣagbára. Èyí tí àánú ń sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu o. Kí ló sọ lórí rẹ?
Èyí tí àánú sọ ni mo mọ̀.
Kí ló sọ lórí ilé rẹ?
Èyí tí àánú sọ ni mo fi ṣagbára.
Èyí tí àánú ń sọ lórí mi
àti ìdílé mi ni wípé kò ní sí ewu o.
Ó kù ìgbà mẹ́ta tá a máa kọrin yẹn. Ó ti bẹ̀rẹ̀ sí gbàdúrà nìyẹn o. Kọrin yẹn dáadáa. Kí ló sọ lórí yín?
Èyí tí àánú sọ ni mo mọ̀.
Ó dá mi lójú o.
Èyí tí àánú sọ ni mo fi ṣagbára. Èyí tí àánú sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu o.
Kí ló sọ lórí ọmọ rẹ?
Èyí tí àánú sọ ni mo mọ̀.
Kí ló sọ lórí ìgbéyàwó rẹ?
Èyí tí àánú sọ ni mo fi ṣagbára. Èyí tí àánú sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu
Tó bá dá ẹ lójú for the last time.
Èyí tí àánú sọ ni mo mọ̀.
Ó dá mi lójú.
Èyí tí àánú sọ ni mo fi ṣagbára. Èyí tí àánú sọ lórí mi àti ìdílé mi ni wípé kò ní sí ewu o.
Wípé kò ní sí ewu o.
Ni wípé kò ní sí ewu o.
Ni wípé kò ní sí ewu o.
Ni wípé kò ní sí
Ọwọ́ ọwọ́ ni wípé kò ní sí ewu o.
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 Ni wípé kò ní sí ewu o. Jẹ́ kí ọwọ́ yẹn ga ju orí rẹ lọ. Èyí tí àánú ń sọ ni mo mọ̀. Jẹ́ ń gbóhùn rẹ. Èyí tí àánú ń sọ ni mo fi ṣagbára. Èyí tí àánú ń sọ lórí mi àti ìdílé ní kíni ni wípé kò ní sí ewu o. Bí ọwọ́ rẹ ti wà lókè yẹn, wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
As your hand lifted up, Call Jesus once.
Bàbá mi o.
My Father, I thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Nítorí pé nípa àánú rẹ,
But by your mercy,
òkun ìṣòro yìí, Odò ìṣòro níwájú mi.
That this battle, this battle before me, I shall pass through.
Èmi yóò làájá. Ó yá gbàdúrà pẹ́. Orúkọ Jésù.
In the name of Jesus, my Father, Lord, I thank you by your mercy, this bunch of sorrow, this bunch of trouble, I shall pass through.
Bàbá mi o. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Nítorí pé nípa àánú rẹ, òkun ìṣòro, òkun wàhálà yìí, èmi yóò làájá. Èmi yóò làájá.
I shall pass through.
Èmi yóò làájá.
I shall pass through.
Èmi yóò làájá.
I shall pass through.
Sọ fún, sọ fún.
Talk to him.
Ọlọ́run ó ṣé o.
Lord, I thank you that by your mercy that I will receive today, I shall pass through this trouble.
Nítorí pé nípa àánú rẹ tí wọ́n rí gbà lónìí, èmi yóò la òkun wàhálà já. Èmi yóò la òkun ìṣòro ìjà.
I shall pass through this tribulation.
Makata ye keteria.
Aha.
Indaria mosaka.
Yes.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Jésù Olúwa wa. Ẹ múra báyìí o.
Get set.
Sọ pé ìwọ òkun wàhálà níwájú mi.
You pit of trouble before me.
Ìwọ òkun wàhálà nínú ìgbéyàwó mi.
You sea of trouble in my marriage.
Àti lórí àwọn ọmọ mi.
Over my children.
Ó yá gbẹ dànù.
Dry up.
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ òkun wàhálà nínú ayé mi.
You sea of trouble in my life.
Nínú ìgbéyàwó mi.
In my marriage.
Lórí àwọn ọmọ mi.
Over my children.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Gbẹ dànù.
Dry up.
Gbẹ dànù.
Dry up.
Gbẹ dànù.
Dry up.
Pàṣẹ fún kó gbẹ dànù.
Command him to dry up.
Àdúrà ńlá ló ń gbà yẹn o.
You are praying a great one.
Ìwọ òkun wàhálà.
You sea of trouble.
Ìyàrá sékètèrè àbá.
Thank you.
Ẹ gbẹ dànù.
Command him to dry up.
Ẹ gbẹ dànù.
Dry up.
Ẹ gbẹ dànù.
Dry up.
Ẹ gbẹ dànù.
Dry up.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Jésù Olúwa wa.
Jesus alone.
Ó ní ìwọ yóò sì la òkun wàhálà kọjá.
You shall pass through the sea of trouble.
Kí wàhálà tó bẹ̀rẹ̀, ẹnìkan ló dá wàhálà yẹn sílẹ̀.
Before trouble starts, someone has brought about that battle.
Agbára òkùnkùn kan ló dá wàhálà yẹn sílẹ̀.
The power of darkness has brought that trouble.
Sọ pé ẹ̀yin agbára wo lẹ̀ ń dá wàhálà sílẹ̀ nínú ayé mi?
What power is bringing battles to my life?
Ẹ sọ̀rọ̀. Ó yẹ sọ agbára yín nù.
Lose your hold.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹ̀yin agbára wo lẹ̀ ń dá wàhálà sílẹ̀ nínú ayé mi?
What power that's bringing trouble in my life?
Ẹ sọ agbára yín nù.
Lose your hold.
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 Ẹ sọ̀rọ̀.
Pray.
Màkàtàbò seketeria. Ẹ sọ agbára nù.
Lose your hold.
Ìwọ agbára tó ń dá wàhálà sílẹ̀ nínú ayé mi.
You power troubles into my life. In my life.
Sọ agbára rẹ nù.
Lose your hold.
Sọ agbára rẹ nù.
Lose your hold.
Sọ agbára rẹ nù.
Lose your hold.
Sọ agbára rẹ nù. Jésù Olúwa wa.
Amen.
Wá wá aládùúgbò kan tó lè gbàdúrà bíi tiẹ̀.
Pick a prayer partner to hold.
Sọ pé bàbá mi o.
My Father.
Agbára wo ló ń dá wàhálà sílẹ̀ nínú ayé ìránṣẹ́ yìí?
What power is bringing battle life of my neighbor?
Ẹ sọ agbára nù.
Lose your hold.
Ó yá gbàdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Agbára wo ló ń dá wàhálà sílẹ̀ nínú ayé ìránṣẹ́ yìí?
What power is bringing battle in the life of my neighbor?
Ẹ sọ agbára nù.
Lose your hold.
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 Dùà dùà Jésù Olúwa wa. Mú ẹnì kejì.
Hold the next neighbor.
Ẹ kígbe.
Shout.
Sọ pé ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí.
You, my neighbor.
Agbára wo ló ń dá wàhálà sílẹ̀
What power is bringing battle
nínú ayé rẹ?
in your life?
Ó yẹ sọ agbára nù.
Lose your hold.
Ariwo àdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí.
You, my friend, I'm holding.
Mo gbàdúrà fún ọ.
I command you.
Agbára wo ló dá wàhálà sílẹ̀ nínú ayé rẹ?
What power bringing battle in your life?
Kó sọ agbára nù.
Lose your hold.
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 Dùà dùà Jésù Olúwa wa. Mú ẹnì kẹta.
Hold the next neighbor.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Sọ fún pé ẹ gbàdúrà náà.
Ask him to pray.
Ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Agbára wo ló ń dá wàhálà sílẹ̀
What power is bringing trouble
nínú ayé rẹ?
in your life?
Mo pa á lé àṣẹ.
I command you.
Ẹ sọ agbára nù. Ó yá ó yá ó yá gbàdúrà. Ẹ gbàdúrà.
Pray.
Ẹ gbàdúrà.
Pray.
Agbára wo ló ń dá wàhálà sílẹ̀ nínú ayé rẹ?
What power is bringing battle in your life?
Ẹ sọ agbára nù.
Lose your hold.
Ẹ sọ agbára nù.
Lose your hold.
Ẹ sọ agbára nù.
Lose your hold.
Ẹ sọ agbára yín nù.
Lose your hold.
Ẹ̀yin agbára tẹ́ ń dá wàhálà sílẹ̀ nínú ayé mi.
What power bringing battle in my life?
Sọ agbára nù.
Lose your hold.
Jésù Olúwa wa.
Jesus alone.
Ẹ kọjú síbi. Ẹ kọrin.
Face here.
Odò tó ń gbé kádàrá mi, tó ń gbé kádàrá mi, níran mi máa gbẹ. Odò tó ń gbé kádàrá mi, tó ń gbé kádàrá mi, níran mi máa gbẹ. Ó jẹ́ sọ tiẹ̀. Odò tó ń gbé kádàrá mi, tó ń gbé kádàrá mi, níran mi máa gbẹ. Máa gbẹ.
Odò tó gbé kádàrá mi,
Tó ń gbé kádàrá mi,
níran mi máa gbẹ.
Ọwọ́ rẹ méjì méjì o, àní kò ṣàmàrò. Mo wí pé odò tó ń gbé kádàrá mi, tó ń gbé kádàrá mi, níran mi máa gbẹ. Odò tó ń gbé kádàrá mi, tó ń gbé kádàrá mi, níran mi máa gbẹ. Ohùn sókè kọrin.
Odò tó gbé kádàrá mi, tó gbé kádàrá mi,
Níran mi máa gbẹ. Máa gbẹ.
Odò tó gbé kádàrá mi, tó gbé kádàrá mi, níran mi máa gbẹ.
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 Amen. Ẹgbọ́n tí Olúwa sọ fún mi.
The Lord told me.
Olúwa ní obìnrin kan wà níbí báyìí.
The Lord said there is a woman here.
Ó ti ṣe abiyamọ nílé ọkọ rẹ̀.
You want a pay in your husband's place.
Kí ló sọ? Ó ti ṣe abiyamọ nílé ọkọ rẹ̀.
You are a mother in your husband's place.
Okay, o get it. Ó ti bímọ tó dàgbà nílé ọkọ rẹ̀ lolúwa sọ.
Giving birth to your husband's place.
Ó ní ṣùgbọ́n ó ti dé ìkóríta tó ti fẹ́ kẹ́rù ẹ̀ jáde.
But you got to a spot where you want to leave.
Olúwa sọ fún mi pé ohun tó ti ṣẹlẹ̀ sí ìyá rẹ̀ rí ni o.
The Lord said it is what has happened to your mother.
Ó ní kí n sọ fún ẹ pé o máa là á já.
Pass through.
Ẹni yẹn ló máa kígbe.
You will shout.
Odò ìṣòro
That sea of trouble
tó sàn nínú ayé àwọn òbí mi,
that flowed in the life of my parents and now flow to my life.
tó wá sàn wọnú ayé mi, Ó yá, gbẹ dànù.
Dry up.
Gbẹ dànù.
Dry up.
Ẹ sọ di àdúrà. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Odò ìṣòro tó sàn nínú ayé àwọn òbí mi wọnú ayé mi, Ó yá, gbẹ.
Sea of trouble that flow in the life of my parents to my life. Dry up.
Máa gbẹ.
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 Dry up.
Sọ̀rọ̀ obìnrin.
Hey.
Ìwọ odò ìṣòro tó sàn nínú ayé ìyá mi wọnú ayé mi lọ.
You sea of trouble in the life of my mother and I flow to my life.
Ó yá, gbẹ.
Dry up.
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 Gbẹ dànù.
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 Dry up.
Jésù Olúwa wa. Ṣàmì dáadáa, Jésù Olúwa wa.
Amen.
Àdúrà wa kù bí mẹ́rin mẹ́ta.
Four or three prayers.
Ẹ̀yin abiyamọ lẹ́ní àdúrà yìí.
Two parents should pray.
Wàhálà tí ò jẹ́ kí n nísinmi lórí àwọn ọmọ mi.
That battle that did not give me rest over my children.
Wàá máa wá kígbe.
You begin to shout.
Ẹ kọjá lọ.
Pass on.
Ẹ kọjá lọ.
Pass on.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o.
My Father.
Wàhálà tí ò jẹ́ kí n nísinmi lórí àwọn ọmọ mi.
That trouble that allowed me to have rest over my children.
Ẹ kọjá lọ.
Pass on.
Ẹ kọjá lọ.
Pass on.
Ẹ kọjá lọ.
Pass on.
Wàhálà tí ò jẹ́ kọ́kàn mi ó balẹ̀ lórí àwọn ọmọ tó lúwa fún mi.
That trouble that not let my children have rest over the Lord has given to me.
Ẹ kọjá lọ.
Pass on.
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 Dùà dùà. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mo fẹ́ kó gbàdúrà yẹn lórí iṣẹ́ rẹ.
You should pray over your job.
Obìnrin kan pè mí.
A woman called me while we were praying together.
A jọ ń gbàdúrà. Ó ní ọmọ mi yìí.
He said, "This is my child.
Ó ló ti ṣiṣẹ́ ní 17 places.
He has worked in 17 places."
Wọ́n ń gbàwẹ̀ lọ́wọ́ báyìí.
They were fasting for
Tó bá máa fi ṣe bí ọdún kan àbọ̀dún mélòó, wọ́n máa dá dúró.
They will just stop him.
Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ nínú yín ẹ ti ní business bíi 10.
Many of you have series of business.
Ó ta ilé, ó tún filẹ̀.
You did this, you did that, you engage in this and that.
Ó ta ilé, ó tún filẹ̀. Bẹ́ẹ̀ ló ń bá ti ṣe oṣù 6 níbí kan, wọ́n á tún dá dúró.
You will stop.
Sọ pé gbogbo wàhálà
All troubles
tí ò jẹ́ kí n ní àṣeyọrí lórí iṣẹ́ mi.
that does not give me success in my job.
Ẹ kọjá lọ.
Pass on.
Ẹ gbàdúrà.
Ríbo sàbò sàkàtàndàlẹ́à. Ẹ kọjá lọ.
Pass on.
Wàhálà tí ò jẹ́ kí n ní àṣeyọrí lórí iṣẹ́ ọwọ́ mi.
Trouble and I will have success over my job.
Ẹ kọjá lọ.
Pass on.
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 Wàhálà tí ò jẹ́ kí n nísinmi lórí iṣẹ́ mi.
That trouble that did not give me rest over my job.
Ẹ kọjá lọ.
Pass on.
Ẹ kọjá lọ.
Pass on.
Ẹ kọjá lọ.
Pass on.
Jésù Olúwa wa. Sọ pé wàhálà tó sọ èmi ọmọ ológo di ọmọ ológun.
That battle that have turned me the glory of the battle.
Ẹ fàyè mi sílẹ̀. Ẹ sọ di àdúrà.
Leave my life.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father, that battle
Bàbá mi o. Wàhálà tó sọ èmi ọmọ ológo di ọmọ ológun.
that have turned me the glorious one to a battle.
Ẹ fàyè mi sílẹ̀.
Leave my life.
Ẹ fàyè mi sílẹ̀.
Live my life.
O ṣeun Olúwa.
Thank you, Father.
Jésù Olúwa wa. Ká tó gbẹyọ kan tó kù yìí.
Before we pray this last one,
Mo fẹ́ rìn kọjá lórí àwọn wàhálà yẹn.
you want to pass over those battles.
O ò ní dúró sójú kan.
You will not be at the spot.
Ogun tó ní má gòkè, ogun tó ní má kọjá, ogun tó ní má lu àlùyọ lórí rẹ ni mo kọjá. Ogun tó ní má gòkè,
Ogun tó ní má kọjá, ogun tó ní má lálùyọ lórí rẹ ni mo kọjá.
Ogun tó ní má gòkè, ogun tó ní má kọjá, ogun tó ní má lu àlùyọ lórí rẹ ni mo kọjá.
Ogun tó ní má gòkè, ogun tó ní má kọjá, ogun tó ní má lálùyọ lórí rẹ ni mo kọjá.
Ogun tó ní má gòkè, ogun tó ní má kọjá, ogun tó ní má lu àlùyọ lórí rẹ ni wọ́n kọjá.
Ogun tó ní má gòkè, Ogun tó ní má kọjá, ogun tó ní má lálùyọ lórí rẹ ni mo kọjá.
Ó sọ tiẹ̀. Lórí rẹ ni wọ́n kọjá.
Lórí rẹ ni mo kọjá.
Ó kọjá lórí rẹ ni wàá rìn kọjá. Lórí rẹ ni wọ́n kọjá.
Lórí rẹ ni mo kọjá.
Lórí rẹ ni wọ́n kọjá.
Lórí rẹ ni mo kọjá.
Ogun tó ní má gòkè, ogun tó ní má kọjá, ogun tó ní má lu àlùyọ lórí rẹ. For the last time.
Ogun tó ní má gòkè, ogun tó ní má kọjá, ogun tó ní má lálùyọ lórí rẹ ni mo kọjá.
Amen. Àdúrà kan tó kù rèé.
The last prayer,
Ìwọ ló mọ òkun wàhálà yẹn.
you know that sea of battle.
Ìwọ ló mọ orúkọ tí wàhálà yẹn ń jẹ́.
You know the name of that trouble.
Wà ní bàbá mi o.
My Father,
Jẹ́ kí wàhálà yìí ó kọjá lọ nínú ayé mi.
let this battle marks end in my life.
Bá jẹ́ ogun àìríṣẹ́ ni.
If it is lack of job, say, my Father,
Wà ní bàbá mi o. Jẹ́ kí wàhálà àìríṣẹ́ yìí ó kọjá lọ.
let this lack of job pass on in my life.
Ogun tó bá jẹ́ wàá pè lórúkọ rẹ̀.
Whatever battle is name
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
in the name of Jesus.
Bàbá mi o.
My Father, let this battle pass on.
Jẹ́ kí wàhálà yìí ó kọjá. Wàhálà ìrọ́kọfẹ́.
This battle of not getting married.
Wàhálà ìrọ́mọbí.
This battle of lack of child.
Wàhálà ìrólóore.
This battle of not seeing helpers.
Wàhálà ìrí ìwé ìgbélùgbà.
This battle of not seeing my stay.
Wàhálà ìrí pàmìtì.
This battle of not receiving my permit.
Wàhálà ìrí gbéga níbi iṣẹ́.
This battle of not seeing uplift.
Olúwa jẹ́ ó kọjá lọ.
Lord, let it pass on.
Yes.
Uh-huh.
Jésù Olúwa wa. Jésù Olúwa wa.
Jesus alone.
Kí n tó gbàdúrà fún wa, wàá lọ sọ̀rọ̀ wòlíì yìí sí èèyàn mẹ́sàn-án.
You say prophetic words to nine people.
Wàá na ìka wòlíì rẹ sẹ́ni àkọ́kọ́ báyìí.
You stretch your prophetic finger to the first person.
Wàá ní èyí tó kù kí ọdún yìí ó parí.
For the rest of this year to max end.
Wàhálà tí yóò gba ẹ̀mí rẹ kò ní dé bá ọ.
That trouble that will mark take It will not come to you.
Sọ fún èèyàn mẹ́sàn-án bẹ́ẹ̀. Mo pàṣẹ èyí tó kù kí ọdún yìí ó parí.
I command. For the rest of this year, that trouble that will take your life will not come to you.
Wàhálà tí yóò gba ẹ̀mí rẹ kò ní dé bá ọ. Mo pàṣẹ wàhálà tí yóò gba ẹ̀mí rẹ kò ní dé bá ọ.
I command that trouble that will take your life, it will not come to you.
Mo pàṣẹ wàhálà tí yóò gba ẹ̀mí rẹ kò ní dé bá ọ.
I command that battle that will take your life, it will not come to you.
Mo pàṣẹ màmá wàhálà tí yóò gba ẹ̀mí ẹnì kẹfà dà mo pàṣẹ wàhálà tí yóò gba ẹ̀mí rẹ kò ní dé bá ọ.
I command that battle that will take your life, it will not come to you. I command that battle that will take your life, it will not come to you.
Ẹnì keje wàhálà tí yóò gba ẹ̀mí rẹ kò ní dé bá ẹnì kẹjọ wàhálà tí yóò gba ẹ̀mí rẹ kò ní dé bá ọ.
I command that battle that will take your life, it will not come to you. I command that battle that will take your life, it will not come to you.
Ẹnì kẹsàn-án wàhálà tí ó gba ẹ̀mí rẹ.
I command that battle that will take your life, it will not come to you.
Gbogbo yẹn wá nawọ́ síwájú.
Stretch forth your hand.
Ẹ mọ̀ kémi mo ti ń gbàdúrà fún yín.
I've been praying for Stretch your prophetic finger to me too.
Ẹ na ìka wòlíì yẹn sí mi náà báyìí. Mi ò ṣeré o.
I am not joking.
Ẹ wo bí, ẹ wo bí. Ṣe rí ní tí Ọlọ́run gbélé mi lọ́wọ́?
What God has given to me, it is a worldwide ministry.
Iṣẹ́ ìránṣẹ́ àgbáyé ni. Ó dẹ̀ need the support prayer yín.
I need your prayers,
Tó ti yín báyẹn. Nínú yàrá yín, ẹ máa gbàdúrà fún mi.
even in your room. Pray for me.
Mo sọ lọ́jọ́ Wednesday pé August 5 ní birthday mi.
I said it on Wednesday that August 5 is my birthday.
Ẹ ṣé, ẹ ṣé.
Thank you, thank you, thank you.
Ṣé mo tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni pé tó bá ti di àárọ̀ ọjọ́ yẹn, ìṣẹ́jú 5 péré, ìṣẹ́jú 5, ẹ kàn fi súre fún mi.
This is why I said so. That morning of that very day, just 5 minutes, just 5 minutes. Bless me.
Túndé Bámigbóyè àtiwọ́ àtaya.
You and your family.
Ṣé o lè porúkọ mi ni interpreter? Àtiwọ́ àti ìdílé rẹ, ìjì ò ní jà yín.
Your family. Stop will not come to you.
Ẹ ní wálẹ̀, ẹ ò ní ṣìṣe, ẹ máa rówó ná, ẹ máa rówó lò.
You will not come down. Begin to please all chances.
Ẹ ní ìṣẹ́jú 5.
Just 5 minutes.
Tó bá jẹ́ gift tí mo rí gbà lọ́wọ́ ẹ fún ọjọ́ yẹn nìyẹn, ah, the best gift so far.
If that is the gift out for that day, I am okay with that.
So ẹ wá ná ìka sí mi náà pé èyí tó kù kí ọdún yìí ó parí,
Stretch your prophetic finger to me. For the rest of this year,
wàhálà tó máa gba ẹ̀mí mi, tó máa gba ẹ̀mí aya mi, tó máa gba ẹ̀mí ọmọ mi, kò ní dé sí mi.
trouble that will take the life, that will take life of my children, that will take life of my children, It will not come to me.
Sọ bẹ́ẹ̀. Ẹ ṣé, ẹ ṣé bẹ́ẹ̀ tí ń gbàdúrà fún. Àmín, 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 àmín. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ṣé rí ẹ̀yin tẹ̀ ń gbàdúrà fún, àdúrà yín gbà lórí mi.
Your prayers are answered over me.
Ọlọ́run. Èmi kò mọ ibi tí mo ti rí strength yìí.
I don't know where I see the strength.
Mi ò dẹ̀ kí ń lo oògùn.
And I don't use drugs.
Àwọn tó ń kó multivitamin wá fún mi láti lọ́nà, agídí ni ìyàwó mi máa fi ń fún mi.
I
Òun náà lẹ jẹun yìí, ó yẹ gbẹ, ẹ máa ẹ gbọ́dọ̀ lò. Ìgbà mi á ní ẹ lanu yín, ẹ lanu yín. Ẹ tẹ́wọ́ kí n súre fún yín.
Let me bless
Bí ẹ ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí, wàhálà tí yóò gba omijé lójú yín,
As you go this week, that battle that will cause you to tears, Lord, put an end to it.
Olúwa gbẹ́sẹ̀ lé. Mo kéde, mo pàṣẹ.
I announce and I declare, as the Lord liveth, and the Spirit dwelleth, all power bringing battles in your life, the life of your children, in your marriage, at the place of work.
Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ sì wà láàyè, gbogbo agbára tó ń dá wàhálà sílẹ̀ nínú ayé yín, nínú ayé àwọn ọmọ yín, nínú ìgbéyàwó yín, níbi iṣẹ́ yín, bí àmì yín bá pé méje, irú agbára bẹ́ẹ̀, ó yá lánà sọnù.
If your amen can be seven, such power, Catch fire.
Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye
Látinú ìjọ the African Church St. Peter's Blessed Parish, Agege, number 30 Alágbègbà Street, off Capitol Road, Agege.
from the church, the African Church St. Peter Blessed Agege. Number 30 Alagbigba Street off Capitol Road, Agege.
Ẹ má jẹ́ ká gbàgbé, ẹ jẹ́ ká máa fi àdúrà ìṣọwọ́ sí àwọn ènìyàn wa bí a ti máa ń ṣe.
Let's send for this prayer to relative the way we usually do.
Bákan náà, tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ àdúrà wa ojoojúmọ́,
If you want to enjoy our daily prayer,
ẹ lè lọ sórí Facebook, kẹ́ wá péjì wa Wákàtí Ìtúsílẹ̀
go to our Facebook, search for our page
àti Yorùbá Prayer Team, kẹ́ forúkọ sílẹ̀ ńbẹ̀.
and Yoruba Prayer Team. Send forth your name.
Wákàtí Ìtúsílẹ̀ yẹn a ṣẹ̀ sí lórí Facebook ni.
We just open the Wakati at Facebook.
Péjì ni, lọ send the request, àgbà ọ.
Send requests.
Bákan náà ní Yorùbá Prayer Team àti ní over 8,000 followers.
Likewise, the Yoruba Prayer Team have up to 8,000 followers.
Bákan náà, tẹ́ bá fẹ́ gbádùn àwọn àdúrà wa lórí YouTube, àti ní over 500 prayers lórí YouTube, And we have over 10,000 subscribers now.
If you want to enjoy our prayers on YouTube, we have 500 prayers on the YouTube. We have over 10,000 subscribers.
Ẹ kàn lọ síbẹ̀ kẹ́ tẹ subscribe, ẹ máa gbádùn àwọn àdúrà yẹn.
Just subscribe. You enjoy our Till next week, You shall
Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ máa ṣe àṣeyọrí. Ẹ pariwo fáyà yà yà yà.
Fire.